Ṣe jẹ́.
Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tuntun tí Àtíkù fẹ́ẹ́ dá sílẹ̀, Gómìnà Kebbi ló sọ bẹ́ẹ̀. Ní báyìí, gómìnà ìpínlẹ̀ Kebbi, Dókítà Nasir Idris, ti bẹnu àtẹ́ lu ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó ń lọ láàrin ìgboro pé ó fẹ́ lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tuntun kan tí Alhaji Atiku Abubakar ń ṣètò láti dá sílẹ̀. Ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá, àti pé òun kò ní kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tóun wà láyé. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn rẹ̀ Idris Ahmed fi síta nípa ìròyìn ọ̀hún lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí ló ti sọ pé àwọn ọ̀tá òun kan ni wọ́n wà nídìí ìròyìn aburú náà nítorí tí wọ́n ń wá ìṣubú òun nídìí òṣèlú. Ó ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi síta pé mi ò níbì kankan tí mò ń lọ lásìkò yìí, àjọ dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ní ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú náà ni mí. Kò sóhun tí mò ń wá lọ sínú ẹgbẹ́ míì tàbí láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tuntun tí Àtíkù fẹ́ dá sílẹ̀ láti kojú ààrẹ Tinubu lásìkò ìbò gbogbogbò tọdún 2027. APC ló sọ mí di ojúlówó olóṣèlú nípínlẹ̀ mi. Fún ìdí èyí, mi ò ní kúrò nínú ẹgbẹ́ náà láyé. Ohun tó jẹ mí lógún jù lọ báyìí ni láti mú ìdàgbàsókè gidi bá àwọn aráàlú mi àti ìpínlẹ̀ Kebbi lápapọ̀. Mi ò fìgbà kankan rò ó lọ́kàn láti fi ẹgbẹ́ APC sílẹ̀ rárá. Bẹ́ẹ̀ làwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ ọ̀hún káàkiri kò lè ṣì mí lọ́nà lórí ìpinnu mi. Kò sí ẹgbẹ́ tí Àtíkù lè dá sílẹ̀ tí mo máa lọ darapọ̀ mọ́ láyé. Tolúwalékè Àlí ló kàròyìn ọ̀hún sétí ìgbọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.